ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، نبينا محمد وعلى آله وصحابته والتابعين لهم وأتباع التابعين بإحسان إلى يوم الدين. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله. أما بعد، أيها المشاهدون الكرام، المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún ọba adẹ́dà, ọba gbogbo àgbáyé. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ayé àti ọ̀run, ànábì ìkẹ́ tí Ọlọ́run rán sí gbogbo àgbáyé. Ọlọ́run kí ó bá wa kí ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé wọn àtàwọn tí wọ́n tún gbọ́wọ́lé wọn títí fi dijọ́ ẹ̀san. A jẹ́rìí pé kò sí ọba kan tí ìjọsìn tọ́ sí lódodo àyàfi ọba Allah. A jẹ́rìí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ní í ṣe òjíṣẹ́ rẹ̀ ni. Ẹ̀yin ọmọ ìyá nínú Islam tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tí ẹ̀ ń bá wa ká lọ lórí báwo ni ayé ó ṣe dáa tálíkì àmọ́ ó rọrùn, tí kìíní kejì ò lè ṣeé ṣe, kò sì lè wá sí ìmúṣẹ àyàfi kéèyàn máa gbọ́rọ̀ Ọlọ́run, kó máa gbọ́rọ̀ ànàbíyù sallallahu alayhi wa sallam. Ìkíní kejì, ayé ò lè dá, àkíyàmọ̀ ò lè rọrùn àyàfi kéèyàn máa tẹ̀lé irú àwọn pògrámù irú eléyìí tí wọ́n gbé kalẹ̀ yìí, táwọn kan náwó rẹ̀ yìí, táwọn kan ná wàhálà fún eléyìí náà ló lè jẹ́ káyé dá, káyé mùsùlùmí dá, kálíkì àmọ́ rẹ̀ rọrùn. Akínyìn o, akínyìn kú oríire, akínyìn kú gbìyànjú, akínyìn kú ẹni tó mọ̀. Ọlọ́run yóò dúpẹ́ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ìgbìyànjú wa ò ní já sásán. Gbogbo eléyìí tí à ń rí ṣe, Ọlọ́run ò ní jẹ́ kó já sásán, Ọlọ́run yóò jẹ́ àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Akíwa atókíwa kú dédé àsìkò yìí, kọ́lọ́run kí ó dúpẹ́ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àlámọ̀rí tí a fẹ́ jọ gbéyẹ̀wò lónìí, òun náà ni nípa gbólóhùn la ilaha illallah. Gbólóhùn la ilaha illallah eléyìí tó fẹ́lẹ́, tó gbajúmọ̀ lọ́dọ̀ gbogbo ènìyàn, tá ń wí jáde lẹ́nu, tí mùsùlùmí ń wí, tẹ́lómìí náà tí ì ṣe mùsùlùmí tóun náà ń bá wa wí. Kí ni túmọ̀ gbólóhùn náà? Àti wípé kí làwọn nǹkan tí ó dìrọ̀ mọ́ nínú àwọn àgbọ́yé Eléyìí tó jọra yàn fún gbogbo mùsùlùmí láti gbọ́yé ń bẹ̀, òun ni tí a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ lélẹ́rí ní ọ̀sán yìí, kẹ́ máa bá wa ká lọ. Gbólóhùn la ilaha illallah, ìtumọ̀ rẹ̀ níwọ̀n bá ṣókí, òun náà ni ikhlasul ibadati lillahi ta'ala. Òun náà ni ìṣe ìjọsìn, gbogbo ohun tá a mọ̀ níjọsìn pátá, ìṣe fún Ọlọ́run ọba Allah nìkan. N tá n pè ní la ilaha illallah nìyẹn. Ìyẹn ni wípé kò sí ọba kan lórí ilẹ̀ ayé tí ìjọsìn òdodo tọ́ sí àyàfi ọba Allah. Ká kírun, a gbọ́dọ̀ kírun fẹ́nìkan àyàfi ọba Allah. Ààwẹ̀ ò ṣe é gbà fẹ́nìkan àyàfi Ọlọ́run ọba Allah. Sàrà ò ṣe, kò ṣeé ṣe fẹ́nìkan àyàfi ọba Allah. Kò ṣeé ṣe nítorí ẹnìkan àyàfi fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. A gbọ́dọ̀ dẹ̀jẹ́lẹ̀, a gbọ́dọ̀ dúbù nǹkan, a gbọ́dọ̀ pa nǹkan àyàfi fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. A gbọ́dọ̀ foríbalẹ̀ fún nǹkan, a gbọ́dọ̀ tẹ̀ fún nǹkan, a gbọ́dọ̀ wárí fún nǹkan, a gbọ́dọ̀ wárí, a gbọ́dọ̀ tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹnìkan, a gbọ́dọ̀ ké gbàmígbàmí lọ́ba ẹnìkan, a gbọ́dọ̀ bẹ̀rù ẹnìkan, a gbọ́dọ̀ gbáralé ẹnìkan ipò òun ló lè gbani kalẹ̀, òun ló lè tú nílẹ̀ nínú ìdè, àyàfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó dá mi àti ẹ, tó dá sánmà àti ilẹ̀, tó dá gbogbo nǹkan, tó dá ẹranko nínú igbó, tó dá gbogbo nǹkan èyí tá a mọ̀ nínú ẹ̀dá Ọlọ́run àti eléyìí tá a mọ̀ rárá nínú ẹ̀dá Ọlọ́run, èyí tó kéré àti èyí tó tóbi nínú gbogbo ẹ̀dá, tó dá funfun, tó dá dúdú, tó dá gbogbo àgbáyé. Ọba yìí òun náà ní gbogbo ohun tá a mọ̀ sí ìjọsìn. Gbogbo ohun tá a bá ti pè níjọsìn, ọ̀ranyàn ni Ọlọ́run là á fi fún, àyè fi fún nǹkan mi. Eléyìí ni ìtumọ̀ gbólóhùn la ilaha illallah. Gbólóhùn yìí, ìtumọ̀ rẹ̀ lásọ yìí, ìjọsìn ò tọ́ sí ẹnìkan àyàfi fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ṣebí torí láti lè wá ṣàlàyé gbólóhùn yìí fún ọmọ ènìyàn ìná Ọlọ́run torí ẹ̀ràn gbogbo àwọn òjíṣẹ́ wá sílé ayé, látòrí baba ńlá wa nábì Ádámà, ẹ̀dá àkọ́kọ́. Kò sí ní tọ́lọ́run torí ẹ̀dá Ádámà ju pé kó wá ṣe tahqiqu la ilaha illallah lọ, kó wá gbàgbọ́ yé la ilaha illallah, kó sì mú wá sí múṣẹ nínú ayé rẹ̀. Látòrí baba ńlá wa nábì Ádámà, ànábì Shis àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ pátá, wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ dórí ànábì wa àgbàní ànábì Nuhu alayhi salam, Ànábì Ibrahim alayhi salam, ànábì Musa alayhi salam, Ànábì Isa tá mọ̀ sí Jésù Kristi alayhi salam, tí wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ ànábì Hudu, Salihu, Suleiman, Yakub, Yusuf, Ismail, ànábì Lutu, gbogbo àwọn ànábì tá a dárúkọ ní pátá àti àwọn èyí tá àti ẹ̀ láǹfààní àti lè dárúkọ wọn. Ìtorí gbólóhùn yìí látòrí ẹ̀ràn òjíṣẹ́ wá látọ̀run wá wá sí sáwọn láti gbé òjíṣẹ́ dìde láàrin yín, nítorí kí wọ́n lè wá ṣàlàyé wípé ìwúlò yín lórí ilẹ̀ tẹ́ wà ń bẹ̀ nì, òun náà ni àti lè wá jọ́sìn fún Ọlọ́run ọba nìkan láṣo, yàtọ̀ sí nǹkan mi. Ìtorí gbólóhùn yìí ní gbogbo tírà Ọlọ́run ṣe wáyé. Ọlọ́run ọ̀ràn níbi kan àyàfi kó fún ní ìdí ọ̀ràn tá a mọ̀ sí tírà. Àwọn tírà Ọlọ́run gẹ́gẹ́ bí at-Tawrah, gẹ́gẹ́ bí al-Injil, gẹ́gẹ́ bí az-Zabur, Suhuf Ibrahim, Suhuf Musa, al-Qur'an al-Azim tá a fi rán Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ma unzilat hadhihi al-kutub illa li tahqiq hadhihi al-kalima bayna bani bashar. Àfi àwọn tírà wọ̀nyí wọ́n ránṣẹ́ wá sórí ilẹ̀, àyàfi láti àwọn tírà wọ̀nyí kò sí tí wọ́n wá ṣe lálàyé tójú gbólóhùn yìí lọ, wípé ọmọ ènìyàn kò tọ́ láti jọ́sìn fún nǹkan àyàfi fún ọba Allah subhanahu wa ta'ala. Gbólóhùn yìí ọdọ́gunlẹ̀ láàrin àwọn ọmọ ènìyàn, nítorí wípé ọmọ ènìyàn ò ṣetán láti jọ́sìn fọ́lọ́hun nìkan. Ìtọ́mọ ènìyàn ṣetán láti ṣe ni wípé yóò jọ́sìn fọ́lọ́hun, yóò tún jọ́sìn fún nǹkan míì, yóò wárí fọ́lọ́hun, yóò ti wárí fún nǹkan míì. Ọmọ ènìyàn yóò sìn lọ́hun, yóò tún gba nǹkan míì gbọ́ wípé ara Ọlọ́run nìkan ò tó. Ṣe bí gbogbo àwọn ilé tá tún jọ́sìn fún yìí náà, ṣe bá ń fi wọ́n ṣàkàsọ̀ lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Gbólóhùn yìí dá wàhálà lẹ̀ láàrin àwọn ànábì Ọlọ́run àtàwọn àti àwọn tá a rán wọn sí àwọn ìjọ wọn. Wa ma arsalna min qablika min rasulin illa nuhi ilayhi annahu la ilaha illa ana fa'budun. Ọlọ́run ní rẹ̀ Muhammad, àrán òjíṣẹ́ kan síwájú rẹ̀, àyàfi kó já sí wípé gbólóhùn yìí náà la fi rán wípé kó lọ ṣàlàyé fún àwọn èèyàn rẹ̀ wípé kò sí kò sẹ́lòmíì tíjọ́sìn tọ́ sí tó ju ọba Allah lọ, òun náà ní kẹsì máa jọ́sìn fún. Gbogbo òjíṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n sì pariwo eléyìí. Eléyìí náà ni risalatul anbiya wa rusul. Eléyìí náà ni message ọ̀kan ṣoṣo náà tá a fi rán gbogbo àwọn ànábì Ọlọ́run. Kò sáà níbi kan tó wálé ayé, kò sí òjíṣẹ́ kan tọ́lọ́run gbé dìde sí àwọn ènìyàn àyàfi láti lè wá ṣàlàyé gbólóhùn yìí náà ni. Gbólóhùn yìí náà lọ́lọ́run fi rán wọn, òun náà ni wọ́n sì wá polongo rẹ̀ fún àwọn ọmọ ènìyàn. Ànábì Ọlọ́run kọ̀ọ̀kan iná ni máa ń sọ wípé ya qawm ibudullaha ma lakum min ilahin ghayru. Ẹ̀yin ìjọ mi, ẹ̀yin èèyàn mi, ibudullaha, Ọlọ́run nìkan ni ẹ jọ́sìn fún, ẹ má sìn nǹkan mi, ma lakum min ilahin ghayru. Kò sọ́lọ́hun míì tẹ́ fẹ́ sìn, kò sí ọba míì tí ẹ fẹ́ jọ́sìn fún tó ju ọba Allahu lọ. Eléyìí ni gbogbo àwọn ànábì Ọlọ́run wá pariwo rẹ̀ títí fi wá dórí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé bó ṣiṣẹ́ Ọlọ́run pariwo gbólóhùn yìí láàrin àwọn ìran Kùrẹ́ṣí ní ìlú Makka ńjọ́ náà lọ́hùn, limuddati 13 aman, fún eléyìí tí ó kéré sí ọdún 13, ìní ànábì fi pàlà ló fi ṣàlàyé la ilaha illallah, pé qulu la ilaha illallah tuflihu. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ wí gbólóhùn, ẹ̀yin èèyàn mi, gbólóhùn la ilaha illallah ní ẹ wí, kẹ́ ẹ bá lè jèrè táyé kẹjẹ tàlkìyàmà. Tòun ti bẹ́ẹ̀ náà, ṣebí àwọn ìran Kùrẹ́ṣí wọ́n gbẹ́rù gbọ́rí nítorí wípé wọ́n lágbọ́yé gbólóhùn yìí púpọ̀, wọ́n sì fi rinlẹ̀ ẹni ẹ̀rí, wọ́n fi wọ́n mọ̀ yìí pé kò sí Ọlọ́run kan tó dá ènìyàn àyàfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó dá sánmà àtilẹ̀. Àmọ́ nípa tìjọ́sìn wọ́n yapa, wọ́n kọ̀ fójíṣẹ́ Ọlọ́run nítorí wípé àwọn tó láwọn òrìṣà tiwọn tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń sìn kó tó di wípé Ọlọ́run gbé Ànábì wa Muhammad dìde sallallahu alayhi wa sallam. Ló fi já sí wípé ìtumọ̀ gbólóhùn yìí lódodo tí kò sí ìtumọ̀ míì lẹ́yìn rẹ̀, òun náà ní la ma'buda bi haqqin illallah. Ìjọsìn ẹnìkan kò tọ́ sí ká sìn ín, ká forí kalẹ̀ fún, ká rùkú fún, ká dẹ̀jẹ̀ lẹ̀ fún, ká tọrọ, ká bẹ̀rù rẹ̀, ká tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, ká sá sábẹ́ ààbò rẹ̀, àyàfi Ọlọ́run ọba Allah. Ìtumọ̀ eléyìí tó yanjú, kì í ṣe wípé la ilaha illallah, ẹ̀ kò sí ọba kan àyàfi Ọlọ́run la, gbogbo ọmọ níbi Ádámà pátá ló mẹ̀yìn. Kò sẹ́ni tó takò wípé gbogbo ẹ kò sí ẹ̀dá kan tí kìí ṣe wípé Ọlọ́run ọba ọba adẹ́dà iná ló dá. Àwọn Kùrẹ́ṣì Mẹ́kà ǹjẹ́ náà lọ́hùn, eléyìí náà ni wọ́n ṣe kí ni wọ́n gbọ́yé. Wọ́n gbọ́yé wípé nípa tọ̀rọ̀ ìjọsìn ni, ọ̀rọ̀ ìjọsìn yẹn gangan òun ni gbólóhùn la ilaha illallah òun bá wí. Àwọn ò sì ṣetán láti fi òrìṣà wọn kalẹ̀, wọ́n á ṣetán láti fi gbogbo àwọn òrìṣà tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń sìn, láti fi kalẹ̀. Lọ́fàá eléyìí ló dá wàhálà lẹ́ láàrin wọn àti ànàbíyù sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n sọ fún ànàbí wípé aja'ala al-alihata ilahan wahida inna hadha la shay'un ujab. Nígbà tó sọ fún wa wípé Ọlọ́run nìkan ni ká máa sìn, gbogbo àwọn Ọlọ́run wa tá wa tò kalẹ̀, gbogbo àwọn Ọlọ́run tí àwa wa tò kalẹ̀ wọ̀nyí ńkọ́, báwo ló ṣe fẹ́ ká ṣe wọ́n? Eléyìí tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ ìmọ̀ ni tí a gbọ́rú ẹ̀rí lọ́dọ̀ ẹnìkan. Ẹ̀rí ó jẹ́ kí Wọ́n má fi taratara fi juwọ́jú sẹ́lẹ̀ fún Islam. Nítorí bẹ́ẹ̀, gbogbo ìwọ mùsùlùmí náà tó ń kírun, tó ń gbààwẹ̀, ó ń yọ sàká, ó ti lọ ájì àìmáyé, ó ti ṣe umrah, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ọlọ́ṣẹ tó ń wẹ̀ kó o tó lọ bí iṣẹ́, ó ní àfikọ́ kó o tó lọ ọjà, ó léyìí tó ńlá, onígbólóhùn tó ń pè bẹ́ẹ̀, wákàtí márùn-ún rẹ̀ ó yí fìkan fi kíkan. Irọ́ ló ń patan rẹ̀ jẹ o, irọ́ ló ń patan rẹ̀ jẹ. Ò ń sin lọ́hùn, ó tún ní nǹkan míì tó tún gbójúlé. Ẹbọ ni wọ́n ń pè yìí tó ń ṣe yẹn o. Ò tí ì ṣe tahqiqu la ilaha illallah. Gbólóhùn la ilaha illallah ò tí ì wá sí múṣẹ nínú ayé rẹ̀. Tó bá sì wà bẹ́ẹ̀, tó bá ń ba lọ bẹ́ẹ̀, kò síbi tí ó fẹ́ parí rẹ̀ sí tó ju bí àbámọ̀ lọ o. Torí àwọn àrẹ́dà Ọlọ́run ní láyìn ashrakt, ọ̀rọ̀ eléyìí tá a fẹ́ sọ yìí, òjíṣẹ́ Ọlọ́run lọ́lọ́run dojú rẹ̀ kọ. Ọlọ́run ní láyìn ashrakt, rẹ̀ Muhammad, tó o bá lè ṣẹbọ bó tilẹ̀ wù kó kéré ma, la yahbatanna amaluk, iṣẹ́ rẹ̀ ti bàjẹ́, wala takunanna minal khasirin. Tó bá di gbangba kìyàmà, ẹni òfò ló tún jẹ yẹn ní pé ò ní rí gbogbo ohun tó gbójúlé nì ní irun, láwẹ̀, ní sàká, láàjì àti níṣẹ́ rí, gbogbo àwọn ẹbọ yìí ó ti kó gbogbo ẹ̀jẹ̀ tán tí nǹkan kan ò ní ṣẹ́kù. Ìdí eléyìí, ká kírun, ká gbààwẹ̀, ká yọ zàká, ká lọ hajj, ká ṣe sàárà, eléyìí ó máa jẹ́ àtẹ́wọ́gbà, yóò sì máa jẹ́ ìjọsìn tó mọ́ nígbà tí ó bá já sí wípé a ṣe nǹkan kan míì fi kún lẹ́yìn ọba Allah subhanahu wa ta'ala. Nígbà tó já sí pé gbogbo ìrun tá a kì í, àwẹ̀ tá a gbà yìí, hajj tá a lọ yìí, sàká tá a yàn yìí, sàrà tá a ṣe yìí, ọba Allah nìkan la fi fún. Nígbà náà ni gbogbo eléyìí yóò tó wúlò fún wa o. Láì jẹ́ bẹ́ẹ̀, irọ́ là ń pa tanra wa jẹ. Nítorí bẹ́ẹ̀, àwa mùsùlùmí, ó yẹ kí a mọ ohun tá à ń ṣe. Ẹni tó mọ ohun tí ń ṣe, òun ló ń ṣe nǹkan gidi. Àmẹ́ni tí ò mọ ohun tí ń ṣe, àṣedànù ní í ṣe o. Nítorí bẹ́ẹ̀, bọ́ọ̀ bá ń kírun, tó ń gbààwẹ̀, tó ń yọ sàká, tí ó ti lọ hajj, tó sì lọ umrah, tó ń ṣe sàárà, mọ̀ wípé gbogbo eléyìí tó ń ṣe yìí, Ọlọ́run nìkan ni kó máa bẹ nínú gbáàyà rẹ, kó máa fi fún pé Ọlọ́run o, ìrẹ ni mò ń kírun fún o, Ọlọ́run ọba mi o, ìrẹ ni mò ń gbààwẹ̀ fún, ọba mi, ìrẹ ni mo yọ sàká fún o, ìrẹ ni mò ń ṣe sàárà nítorí rẹ o. Kò sí ẹni tí mo gbójúlé tó jù rẹ lọ o. Ìrẹ lọ́ba ààbò fún mi o, ìrẹ lọ́ba tó lè ṣọ́ mi o, ìrẹ lọ́ba tó lè gbé mi lékè o, ìrẹ lọ́ba tí ó lè là mí kó inú mùsíbà, ìrẹ lọ́ba tí ó lè ṣe tó lè kẹ́ mi, tó lè ṣe ohun tí mò ń fẹ́ fún mi. Nígbà náà ló jẹ́ mùsùlùmí òdodo. Àmọ́ ayé ń bẹ, ẹ jẹ́ ká gbọ́ràn, ayé ń bẹ, a lè jẹ́ àtẹnúṣe nǹkan rárá, ọ̀ ń tara rẹ ni, ọ̀ ń tara rẹ ni. Ọmọ iye oṣù tó fi gbénu ìyá rẹ, ọmọ iye ìgbà tó fi gbé ìbàrà, tó fi gbé bàràdì bàbá rẹ, tó ń jẹ́ ènìyàn lákọọ́lẹ̀ tó fẹ́ wá sílé ayé, kó tó di pé Ọlọ́run ṣọ́ ẹ ń bẹ̀ yẹn, ọkọ́ tó di pé Ọlọ́run wá kó ẹ kó ní bàràdì bàbá rẹ àti gbáyà ìyá rẹ, ó wá kó ẹ sínú àpò òbí àwọn òbí rẹ méjèèjì, ó wá kó ẹ sínú àpò òbí ìyá rẹ, ó wá gbé bẹ̀ fáá lómi lásán, ńgbọ̀ ya ó di ẹ̀jẹ̀, ńgbọ̀ ya ó di bá sí ẹran, ńgbọ̀ ya ó bẹ̀rẹ̀ sí produce imú jáde, etí jáde, ẹnu jáde, ahọ́n rẹ jáde, ẹsẹ̀ rẹ, ọmọ níka rẹ, irun wá sí orí rẹ, ńgbọ̀ ya ìjọ pé wọ́n lọ wá sílé ayé lópo ńlọ ọmọ tí gbogbo ayé ń pè wò, ńgbọ̀ ya ó bẹ̀rẹ̀ sí dàgbà títí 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 títí, ó bẹ̀rẹ̀ sí rákò, ńgbọ̀ ya ó bẹ̀rẹ̀ sí jókòó, ńgbọ̀ ya ó bẹ̀rẹ̀ sí rákò, ńgbọ̀ ya kó ní rákò, ó bẹ̀rẹ̀ sí nàró, ó ṣubú, ó ń dìde, ńgbọ̀ ya ó dìde nàró, ńgbọ̀ ya ò lè sọ̀rọ̀, ńgbọ̀ tó ya ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ńgbọ̀ ya ó fu ẹyin, ńgbà tó yá ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, gbogbo ayé ń gbọ́ tá à ń sọ, ọ̀ ń lọ ọ̀ ń bọ̀, ńgbọ̀ ya ó di géńdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńgbà náà gbogbo àwọn àsìkò nì, ó ṣe mọ́, ta ni ń dáàbò bò ẹ́ ńgbà náà? Ta ni ń ṣọ́ ọ? Ta lẹni tí la ilaha illallah, ta lẹni tí ń ṣọ́ ọ nígbà náà? Ta lẹni tọ̀hún tọ́ṣọ́ nínú ìyá rẹ? Ọ sì dáhùn, ó ní láti dáhùn ni o, kó o fèsì gbogbo àwọn eléyìí ká tó lè mọ̀ yí pé Gbogbo eléyìí tó wá kóra rẹ sí ìgbà tó dàgbà, tó di ènìyàn, tó dá nǹkan mọ̀ yìí, gbogbo eléyìí tó wá kó, gbogbo àdánwò tó wá kóra rẹ sí yìí, tó délé, tó dolóró, tó delégún, tó di níbi tó di babaláwo, tó mọ̀ sí dúró, tó ń wẹ ọṣẹ, tó ń lá gbogbo ohun tó ń lá, tó ń ṣe gbogbo ohun tó ń ṣe, tó gbọ́, tó yẹ sí pé ọkàn rẹ ti wà, ọ̀tọ́lọ́hun rẹ wá pọ̀ rẹpẹtẹ nì. Gbogbo eléyìí tó kóra rẹ sí, àdánwò ni o, àdánwò ló kóra rẹ sí. Kò sí kankan, kò sí èrè kan tó fẹ́ tí o fẹ́ mú jáde ńbẹ̀. Àdánwò ni láyé ń bí. Tó bá di gbangba kìámà, àtàwẹ̀ rẹ àti irun kíkì rẹ àti gbogbo iṣẹ́ rẹ pátápátá, latakunanna minal khasirin, ò ní rí nǹkan kan mú o. Nítorí bẹ́ẹ̀, àgbọ́yé la ilaha illallah láti sọ fún wa ni òun láti gbọ́yé yéké yéké kó ba lè mọ̀ wípé iṣẹ́ mọ̀ kú o, àṣedànù ìjọsìn ni òun ń ṣe pẹ̀lú gbogbo eléyìí tóun fi ń kun tẹ́lẹ̀ nì. Gbogbo ìjọsìn yẹn pátápátá, òun láti wà khalisatan lillahi subhanahu wa ta'ala wahda. Òun láti fọ ìjọsìn rẹ fọlọ́hun. Òun láti ṣe kíni? Òun láti fọ ìjọsìn rẹ fọlọ́hun. Nígbà náà ló ṣe tahqiqu la ilaha illallah ní orí ilẹ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Torí bẹ́ẹ̀, gbólóhùn yìí, àgbọ́yé rẹ̀ òun láti sọ yìí. Iye méjì kò gbọ́dọ̀ máa bẹ fún mùsùlùmí, iye méjì kò gbọ́dọ̀ máa bẹ fún olùgbàgbọ́ òdodo wípé tá a bá sin lọ́hùn, kò burú ká tún ṣáájò, gẹ́gẹ́ bí gbólóhùn tó gbajúmọ̀ ní ọ̀dọ̀ wa ní ẹ̀ka àrọ̀ ẹ̀jíire láwa Yorùbá. Kò burú ká ṣáájò, àájò tí wọ́n ṣe fún ọ ní gbogbo àwọn période tó traversé inú ìgbésí ayé rẹ tí mo kà lẹ́ẹ̀kan nì. Kí ló ṣe tí o ṣáájò nígbà nì kó tó di pé o wá sí ilé ayé? Òòka tó wá bẹ̀ sí kìsọ́wọ́ nísìn tó pè ní òòka ìṣọ́, ọṣẹ tó ń wẹ̀ tó pè ní ọṣẹ àwúre, eléyìí tó ńlá tó pè ní mádàrí kan, ẹ̀kọ́ ẹnìkan máa bó bá ju yóò wá padà wá bá ẹni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn période tó traversé tí mo kà lẹ́ẹ̀kan nì, ń bolo fi gbogbo àwọn eléyìí sí tí o ṣe nígbà yẹn? Ọ̀ ń tan rẹ, òpònú ni ọ́, ọ̀dà nǹkan kan mọ̀. Alladhina amanu walam yalbisu imanahum bidhulmin ulaika humul muhtadun ulaika lahumul amnu wa hum muhtadun. Ọlọ́run ní àwọn wo ni a lè pè lólùgbàgbọ́ òdodo? Àwọn tá a lè pè ní olùgbàgbọ́ òdodo sàn án, òun làwọn tó já sí pé alladhina amanu, òun làwọn tí wọ́n gba Ọlọ́run ọba Allah gbọ́ lódodo wípé òun nìkan níjọ́sìn tọ́ sí, òun náà ni wọ́n sì ń sìn, òun náà ni wọ́n sì ń fi gbogbo ìjọsìn wọn fi fún, tí wọ́n fi fún nǹkan míì, wọ́n ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, wọ́n sì pé nǹkan míì ńgbà tí wọ́n pé nǹkan míì ńgbà tí wọ́n ní bùkátà, àyàfi Ọlọ́run nìkan ni wọ́n ń pè, wọ́n tún ní nǹkan míì ní kọ̀rọ̀, wọ́n ní ní gbangba, wọ́n ní lọ́kàn, ẹ̀rí, àyàfi Ọlọ́run ọba nìkan. Àwọn eléyìí lolùgbàgbọ́ òdodo, alladhina amanu, àwọn tí wọ́n gba Ọlọ́run ọba Allah gbọ́, tí wọ́n mọ̀ yí pé ìjọsìn tọ́ sẹ́nìkan àyàfi Ọlọ́run ọba Allah, walam yalbisu imanahum bidhulm, tí wọ́n sì fàbòsí fi kún gbàgbọ́ wọn. Wọ́n gba Ọlọ́run gbọ́, wọ́n á fi àbòsí fi ṣe kíni, fi kún gbàgbọ́ wọn. Èwo làbòsí ń bẹ? Òun náà ni ìtumọ̀ ṣe nǹkan míì bó tilẹ̀ wù kó kéré mọ́ pẹ̀lú Ọlọ́run ọba. Àbòsí nù ni wad'u shay'in fi ghayri mawdi'ihi, ká gbé nǹkan síbi tí kò yẹ, ká dúpẹ́ fún nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, ká tún lè pe nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, ká foríbalẹ̀ fún nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, ká gbójúlé nǹkan míì, ká gbọ́kàn fún nǹkan míì, ká máa wá la ilaha illallah, ká máa wá ohun tí ò sọnù kiri lẹ́yìn Ọlọ́run. Bígbà tí yẹn ń ṣàbòsí ni, àbòsí lélẹ́yìn, àbòsí ni, bígbà tí yẹn ń ṣàbòsí ara rẹ̀ ni. Ẹnìkan ò sì ní ṣàbòsí kó má jèrè àbòsí tó ṣe. Ẹ̀rí Ọlọ́run nínú àdánwò tí ó tún máa kà wọn, àwọn gbogbo àwọn alábòsí ni, àwọn tí wọ́n tún ṣe nǹkan míì fi kún àbòsí wọn ni, òun náà ni àìbalẹ̀ ọkàn. Nítorí pé àwọn olùgbàgbọ́ òdodo sàn án tí wọ́n fi àbòsí fi kún gbàgbọ́ wọn, Ọlọ́run ní ulaika lahumul amn, ọkàn wọn balẹ̀, wa hum muhtadun, ẹni ìmọ̀nà sí ni wọ́n, ẹni ìmọ̀nà òun náà ni wọ́n. Abẹ́lọ́hun kọ́lọ́hun kó ṣe wá lólùgbàgbọ́ òdodo. Abẹ́lọ́hun kọ́lọ́hun tí ọba tó ti ṣe wá ní olùgbàgbọ́ òdodo, Tí ó ti mú wa dúró, abẹ nínú àánú rẹ̀ kó fẹsẹ̀ wa rinlẹ̀, kó má jẹ́ kí a máa padà sí ibú, kó má jẹ́ àdìdàkudà, kọ́lọ́hun kó ṣàánú wa. Naam, ìtumọ̀ gbólóhùn yìí òun láti sọ yìí. Li tahqiq hadhihi al-kalima shurut thamaniya. Àwọn onímọ̀ wọ́n sọ yìí pé mímú gbólóhùn yìí wá sí ìmúṣẹ inú ayé mùsùlùmí, àrí ìfi gbólóhùn yìí fi ṣiṣẹ́ ṣe nígbà tí yẹn bá gbàgbọ́ iye rẹ̀ nínú ayé mùsùlùmí, ó dá àwọn májẹ̀mú bíi mẹ́jọ kan tí a fi mọ̀ yìí pé la ilaha illallah, gbólóhùn la ilaha illallah lóòótọ́ eléyìí mùsùlùmí yìí gbọ́yé. Ẹn tá mọ̀ yìí pé ó gbọ́yé, òun náà ẹni tó bá gbọ́ àwọn májẹ̀mú mẹ́jọ yìí, tó bá gbọ́yé pẹ̀lú ẹ̀, láti mọ̀ yìí pé eléyìí ó gbọ́yé lóòótọ́. Nítorí pé àgbọ́yé náà ọwẹ́ gan lọ́fàá ní fi máa ń dá wàhálà alẹ̀ ní àárín àwùjọ. Tá bá wo iye pùsàntájì mùsùlùmí tí ó kùnà níbi àgbọ́yé gbólóhùn yìí, ó ti pọ̀ jù. Àwọn tí wọ́n gbọ́yé tí wọ́n sì ń fàgbọ́yé rẹ̀ fi ṣiṣẹ́ ṣe sàn án nínú ìgbésí ayé wọn, wọ́n kéré jọjọ láwùjọ àwọn mùsùlùmí ní gbogbo àgbáyé ni o, kì í ṣọ̀dọ̀ tí wọ́n ń bí nìkan o, ní gbogbo àgbáyé wọ́n kéré gan, wọ́n kéré gan. Nítorí bẹ́ẹ̀ Ọlọ́run ọba kó fi wá sínú díẹ̀ tó gbọ́yé, tó díẹ̀ ló gbọ́ gbólóhùn yìí yé láàsìrí nínú ìṣẹ̀mí rẹ̀, nínú ìgbésí ayé rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Díẹ̀ ni Ọlọ́run kó fi wá sínú díẹ̀ ni. Àwọn májẹ̀mú mẹ́jọ yìí iná ni àkọ́kọ́, ash-shartul awwal li tahqiq hadhihi al-kalima, táfi mọ̀ yìí pé gbólóhùn yìí ẹ̀ńtọ́ mùsùlùmí gbọ́yé, ó ń láti rí májẹ̀mú mẹ́jọ lọ́dọ̀ ẹni tí ó gbọ́yé láfi mọ̀ yìí pé ó gbọ́yé lóòótọ́. Àkọ́kọ́, al-ilm bi ma'naha, al-ilm bi ma'naha. Àkọ́kọ́, ẹni tí ń wí gbólóhùn la ilaha illallah, mùsùlùmí tí ń wí gbólóhùn la ilaha illallah, ó ń láti gbọ́yé, ó ń láti mọ̀ kó gbọ́yé gbólóhùn tí ó ń wí nì, laysa mujarrad at-talaffuz biha, kí ṣe kó kà máa sọ gbólóhùn la ilaha illallah nìkan. Àwọn ẹlòmíín wà, wọ́n ní àwọn ń ṣe àdíkìrí, wọ́n máa ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, wọ́n jókòó, wọ́n sì máa ṣe láì máa yé tí wọ́n máa ṣe. Àmọ́ gbogbo àwọn tí wọ́n jókòó tó ń ṣe la ilaha illallah yìí, tó bá wọ tẹ̀síbà tí wọ́n mú dání, wọ́n wé tíra sẹ́nu tẹ̀síbà ní, a sì bí gbólóhùn la ilaha illallah. Ẹni tí bí gbólóhùn la ilaha illallah fa tẹ̀síbà tó mú dání tí fi gbólóhùn la ilaha illallah, tó bá wẹnu tẹ̀síbà ní, ó rí tíra tí wọ́n dì. Kí ló la ilaha illallah wò ló wá ń wí? La ilaha illallah tó ń wí, ó ti tako n tó gbé dání, n tó gbé dání ti tako gbólóhùn tó ń wí. Gbólóhùn tó ń wí nì ọkọ̀ fún ẹ wípé kò sí tíra nì, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹlòmíì la ilaha illallah yóò máa wí la ilaha illallah, yóò máa wí la ilaha illallah, la ilaha illallah, yóò máa jókòó, yóò ba gbogbo àsìkò jẹ́ síbẹ̀. Wákàtí kan, wákàtí méjì, yóò ní 12,000 lòun fẹ́ kà, lòun fẹ́ wí 15,000. Wàláhì tó bá délé rẹ̀ ní tó bá délé rẹ̀, tó bá wú ẹnu lẹ̀kùn, ó rí àsokọ́, ó rí àsokọ́ bíi gbá, bíi tíra, bíi oríṣiríṣi. Yàtọ̀ sí tó bá tún wọnú ilé, ó tún rí àwọn fọ́tò ṣéwù, àwọn fọ́tò ṣéwù lóríṣiríṣi tí ó tún lẹ́ sínú ilé. Ẹni tí gbígbóná la ilaha illallah fa tó jókòó tó ba gbogbo àsìkò jẹ́ síbẹ̀, wàláhì àwọn nǹkan tó fẹ́ bá nínú ilé rẹ̀ ni mo ti kà ní. Ọ wá pọ̀ lọ bẹ́ẹ̀ láfàá lọ́mọ kéwú lẹ́lòmíì náà tó lọ fara fi kó àdánwò yìí lára àwọn àfáà wọ̀nyí tó gbà wọ́n gbọ́ pé àwọn àfáà tó ń nìyẹn o, àwọn táwọn sáré lọ bá nìyẹn. Wọ́n á sì ní sọ fún pé gbogbo ohun tí wọ́n fẹ́ sọ fún pé kó máa lọ ṣe náà ni pé láti máa lọ wí gbólóhùn la ilaha illallah, bùkátà rẹ ti bíyà.
Subhanallah. Ẹ wò gbèsè ayé wa mùsùlùmí bá a ṣe wà ló kó ẹrú tá a jáde kó ń bẹ̀. Nítorí bẹ́ẹ̀, májẹ̀mú àkọ́kọ́, al-ilm bi ma'naha, ìgbàgbọ́yé ohun tó ń wí, ìgbàgbọ́yé ohun tó ń wí. Nítorí pé ohun tọ́lọ́hun ń sọ fún yín ni pé fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik, fa'lam annahu la ilaha illallah wastaghfir li dhanbik walil mu'minina wal mu'minat wallahu ya'lamu mutaqallabakum wa mathwakum. Torí bẹ́ẹ̀, fa'lam, Ọlọ́run pa ọ́ láṣẹ pé ọ lè dá lọ́mọ mi, ọ̀n láti dá mi mọ̀, gbàgbọ́ yé nípa mi, kọ́ ọmọ ohun tí mo fẹ́ àti tí ń fẹ́. Eléyìí ni májẹ̀mú alákọ̀ọ́kọ́. Abẹ́lọ́hun kọ́lọ́n kó fún alágbọ̀ọ́yé nínú rẹ̀ o, Ọlọ́run kó fún alágbọ̀ọ́yé nínú rẹ̀. Ẹni tó gbọ́ lọ́hun yé, òun ló ní fọkànbalẹ̀ ayé yìí o. Ẹni tó gbàgbọ́ yé la ilaha illallah, òun ló lòlẹ́ ayé fọkànbalẹ̀ o. Tí a tún máa tẹ̀síwájú bí idhnillahi ta'ala ba'da qalil. Naam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala. Adáwọ̀pẹ́ fún ọba Allah, ìkẹ́gẹ́ fún anabi Muhammad, akí gbogbo wa tí a ń bá wa ká lọ lórí àgbọ́yé nípa gbólóhùn tó tóbi nì, eléyìí tó já sí pé law haqqaqnaha wa haqqaqna ma'naha wa amidna bimaqtadaha fi hayatina lanakunanna minal faizin wa lanakunanna minal aminin fi hadhihi dunya wa fil qabr lanakunanna minal aminin wa minal marhumin fi quburina wa fi amama rabbina subhanahu wa ta'ala lanakunanna minal muflihin. Gbólóhùn tó já sí pé wàláhì tí a bá gbọ́ yé, tí a mú wá sí múṣẹ bó ṣe tọ́, bó ṣe yẹ, bó ṣe Ọlọ́run ṣe ṣàlàyé rẹ̀, bí àwọn ànábì Ọlọ́run ṣe wá, bí àwọn tíra ṣe kà á fún wa, báwọn afá ṣe ń ṣàlàyé rẹ̀ fún wa, tí a gbọ́ yé bẹ́ẹ̀, a lò ó bẹ́ẹ̀, wàláhì ìfọ̀kànbalẹ̀ láfi lólé ayé wa ní ìbámu eléyìí tí ní ìbáyìí tí a fẹ́ lò ń bẹ́ẹ̀. Wàláhì tó bá dénú sàárè, a máa bẹ nínú ẹni ìfọ̀kànbalẹ̀. Wàláhì tó bá di gbangba Ọlọ́run, a máa bẹ nínú ẹni tọ́lọ́run ó kẹ́, a máa bẹ nínú ẹni tọ́lọ́run jèrè, a máa bẹ nínú ẹni tí ó jèrè ní níwájú Ọlọ́run ọba. Nítorí pé èrè talkiyama òun náà ni dukhul janna, dukhul dari na'im ma'a nabiyyina siddiqin, òun náà ni dukhul Firdaus al-a'la ma'a nabiyyina sallallahu alayhi wa sallam. Èrè talkiyama náà ni pé kéèyàn ṣe kíni, kéèyàn ṣe ìṣirò iṣẹ́ tó fúyẹ́ níwájú Ọlọ́run, kó sì wọnú àlìjẹ́nà Firdaus al-a'la pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo eléyìí ò lè wá sí musẹ. Mùsùlùmí ò lè rí ìfọ̀kànbalẹ̀ nínú ayé, kò lè rí ìfọ̀kànbalẹ̀ nínú ayé, kò lè rí ìfọ̀kànbalẹ̀ nínú sàárè, tó bá di gbangba kíámà kò lè jèrè, àyàfi kó gbọ́ gbólóhùn yìí yé. Tó bá gbọ́ yé, kó lò ó lórí àgbọ́yé nì, iná ni ọkàn rẹ̀ ò fi balẹ̀ nínú ayé yìí. Òun náà ní kí ni sẹ́ àní gbogbo ohun tá a mọ̀ sí ìjọsìn, min salatin wa sawmin wa zakatin wa hajjin wa umratin wa sadaqatin wa ghayriha min al-ibadat wal istighathatin wal khawfin wal khashya wal inaba wal dhabhi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tá a mọ̀ sí pé ìjọsìn ni, ọ̀ọ́yẹ kò yẹ kó fi fún ẹnìkan àyàfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Wallahi eléyìí làgbọ́yé tí kò ságbọ́yé mi lẹ́yìn ẹ̀ mọ́. Mùsùlùmí mélòó iná ló lè ṣe? Ṣebí ṣètọ́n ti kó pọ̀lọpọ̀lọ. Tó bá gbọ́ ohun tí mùsùlùmí ń wí, tó bá wo ìṣesí mùsùlùmí mi, ó máa béèrè wípé alájì, ṣé bá Alájì lẹ́yìn?
Ṣé bẹ́yìn ṣé bí ibà jọ ṣé bí mọ́sáàsì kan àjọ ń kírun? Nígbà tí ọmọ mùsùlùmí tó dìde nínú ìgbésí ayé, tó rárísìkí, tó lọ Mọ́kà, tó wá dé, tẹ́sí pé òun ló lọ joyè níbi eégún, òun ló joyè níbi orò, òun ló joyè àti bẹ́ẹ̀ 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 lọ. Ayna la ilaha illallah fi hayatihi? Ayna kalimatu, ayna hadhihi kalima, ayna tahqiq kalimatu la ilaha illallah, ayna al-amal bi muqtada hadhihi al-kalima? Ẹ dákun, la ilaha illallah dà nínú ìgbésí ayé tiẹ̀? Nítorí bẹ́ẹ̀, májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rí májẹ̀mú alákọ̀ọ́kọ́, òun náà ni wípé al-ilmu bi ma'naha, gbọ́yé la ilaha illallah, kí ni ìtumọ̀ ohun tó ń wí ni? Ìtumọ̀ ohun tó ń wí ni, òun náà ni mò ń pààrà láti ẹ̀kan ni. Àní ìjọsìn ò tọ́ sẹ́nì kan àyàfi Ọlọ́run Ọba. Àlọ́ ò gbọ́dọ̀ pé nǹkan kan àyàfi Ọlọ́run, bọ́ wá nǹkan lọ́dọ̀ ẹnìkan àyàfi Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó dá ọ. Gbọ́ yé bẹ́ẹ̀, kó o sì máa lò ó bẹ́ẹ̀. Eléyìí ni ẹni pé ohun tó ó fi rinlẹ̀ nìyẹn pé Ọlọ́run nìkan tó dá ọ nì, òun náà ló kápá gbogbo nǹkan, òun náà la sì ń jọ́sìn, òun náà sì ní ìjọsìn tọ́ sí. Ó fi rinlẹ̀ nìyẹn. Ọkọ̀ wípé ìjọsìn ò tọ́ sẹ́nìkan, ó wá fi rinlẹ̀ wípé ìjọsìn o, Ọlọ́run nìkan ló ní, Ọlọ́run nìkan là á máa ń pè, òun nìkan ló lè fúnni lówó, òun nìkan ló lè fúnni lọ́mọ, òun ló lè bí àbùkátà ẹni, òun ló lè gbéni lékè ṣùtá, òun ló lè gbéni lékè àdánwò, òun náà ló lè fúnni nífọ̀kànbalẹ̀, òun là á máa ń bẹ̀rù, òun là á máa ń sá fún, òun là á máa ń dúnbú ẹran fún, òun náà nìkan la máa ń ṣe kínní, òun náà la máa ń pè nígbà tí a bá fẹ́ bí àbùkátà, nígbà tá a bá níṣòro, òun náà nìkan ni. Amman yujibu mutarra idha da'a wa yakshifu as-su'a wa yaj'alukum khulafa'a fil ard ailahum ma'a Allah qalilan ma tadhakkarun. Nígbà tẹ́ bá wà nínú fún pínpín, talẹ́ni tó lè dá yín lóhùn, talẹ́ni tẹ́ fẹ́ pè tó fẹ́ dá yín lóhùn lẹ́ẹ̀kan sí bọ́lọ́hùn ni. Gbogbo ilé ìtẹ́ ló ń pe àwọn àlìjẹ̀nú tẹ́ ń lọ ń pe nì, tó bá dá ọ lóhùn, bẹ́ẹ̀ ni ó lè dá ọ lóhùn, àmọ́ tó bá dá ọ lóhùn náà, kò sí ti ń bẹ lẹ́yìn dídá ọ lóhùn yìí àti pípẹ́ tẹ́jọ́ ń pera yín yìí tójú àtànjẹ lọ, tójú àdánwò lọ. Wọ́n jẹ́ mọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn, al-ilmu bima'naha nafyan wa ithbata. Gbàgbọ́yé ohun tó ń wí, gbàgbọ́yé nǹkan tó fi ń rinlẹ̀. In tó fi ń rinlẹ̀ ni wípé gbogbo ohun tá a mọ̀ níjọ́sìn sẹ́, ẹnìkan kọ́ ló ní, Ọlọ́run ló ní. Ohun tó fi ń rinlẹ̀ ni wípé ìjọsìn ò tọ́ sẹ́nìkan. Ohun tó ń kọ́ ni wípé ẹnìkan kọ́ ló ní ìjọsìn, wọ́n á fi ń rinlẹ̀ wípé Ọlọ́run nìkan ló ní ìjọsìn. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì inú àwọn májẹ̀mú mẹ́jọ tó dìrọ̀ mọ́ gbólóhùn yìí tá a gbọ́dọ̀ gbọ́ yé, òun náà ni al-yaqin al-munafi li-shak. Òun náà ni ìdánilójú. Ìgbólóhùn tó ń wí yìí, tó ń wí láhán, ó fúyẹ́ láhán, ó fúyẹ́ láhán gan-an. Àmọ́ inú gbáàyà, tá a bá wọnú gbáàyà rẹ, ó ní láti dá ọ lójú wípé kò sí nǹkan lẹ́yìn la ilaha illallah. Iyèméjì ò gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀. Ohun tó gbọ́yé yẹn, ò gbọ́dọ̀ tún ṣe iyèméjì fún. Nígbà tó ti gbọ́yé, ò gbọ́dọ̀ tún sọ pé wọ́n yìí sọ pé Ọlọ́run nìkan ni ká máa sìn, wọ́n sì lọ́lọ́run nìkan ni ká máa pè. Ǹjẹ́ àtẹ̀ tún ní ṣáájò? Ǹjẹ́ bó tilẹ̀ wò kó kéré, àtẹ̀ ní ṣọṣẹ àwúre, àní ṣọṣẹ tajà, ǹjẹ́ àtẹ̀ ní ṣọṣẹ kínní? Rárá o, ò ní ṣọṣẹ nǹkan kan, kò sọ́ṣẹ kan, kò sóògùn kan, kò sí nǹkan kan àyàfi Ọlọ́run Ọba ìnìkan ní máa ń bí àbùkátà ẹ̀dá. Innamal mu'minun, Ọlọ́run ní àwọn olùgbàgbọ́ òdodo sàn án, àwọn náà ní alladhina amanu billahi wa rasulihi thumma lam yartabu. Kò sáwọn kan tá à ń pè lólùgbàgbọ́ òdodo àyàfi àwọn tó já sí pé alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run Ọba Allah nìkan gbọ́. Àwọn gbọ́ Ọlọ́run Ọba gbọ́, wọ́n sì gba ànábì rẹ̀ gbọ́. Thumma lam yartabu, wọ́n á fi iyèméjì sínú ìgbàgbọ́ wọn, kò sí dùt. Lẹ́yìn ìgbà tí wọ́n ti dọ́lọ́run Ọba wọn mọ̀, wọ́n á tún gba iyèméjì láàyè nínú gbáàyà wọn. Iyèméjì wọ́n á gbà láàyè nínú Igbá àyà wọn wípé kí wọ́n tún máa tún ṣe méjì sọ́lọ́hun. Ẹ̀rí gẹ́gẹ́ bí àyìmọ̀kan tí ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń pera wọn ní mùsùlùmí nígbà tí wọ́n ṣe tán láti wádìí nípa ẹ̀sìn wọn. Ànàbíyù sallallahu alaihi wasallam ó fi ń rinlẹ̀ fún wa wípé ẹni tí ó bá jẹ́rìí wípé kò sí ọba kan tíjọsìn tọ́ sí àyàfi ọba Allah, tó sì gbà yí pé òun òjíṣẹ́ yìí náà ni òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀rí tí kò ṣe méjì fún ìjẹ́rìí méjèèjì yìí, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo, ó sì gba Ànàbí sallallahu alaihi wasallam, ó gbàgbọ́ pé òun náà ni òjíṣẹ́ tọ́lọ́run rán. Ànábì ní ẹ̀ńtọ̀ wọn ò ní pàdé Ọlọ́run pẹ̀lú ìjẹ́rìí méjèèjì yìí àyàfi kí Ọlọ́run máa fi sínú àlìjẹ́nà. Májẹ̀mú kẹta, òun náà ni al-ikhlas al-munafi li shirk. Òun náà ni ìṣàfọ̀mọ́ ìjọsìn, ìṣàfọ̀mọ́ ìjọsìn fún Ọlọ́run. Májẹ̀mú ẹlẹ́kẹta, òun náà ni ìṣàfọ̀mọ́ ìjọsìn fún Ọlọ́run eléyìí tí kò lẹ́bọ nínú bó tilẹ̀ ó kéré mọ́. Ìyẹn ni wípé ẹni tí a mọ̀ yìí pé ó gbàgbọ́ la ilaha illallah, a gbọ́dọ̀ rí wípé irun kíkí rẹ̀ Ọlọ́run ní kí fún ẹ́n, kárí mi ò sí nínú ẹ̀, nítorí wípé ká máa àwọn ìjọsìn tá a máa ń ṣe, tá a máa ń fara fi ṣe nì, gẹ́gẹ́ bí irun kíkí lápèjúwe, ṣáárí mímọ́, gẹ́gẹ́ bí irun kíkí lápèjúwe àti sàárà ṣíṣe tá à ń fowó fi ṣe, a ní láti ṣọ́ra púpọ̀ kí àlẹ́ àwò tá a mọ̀ sí ṣáárí mi kó má bàa wọnú ẹ̀, nítorí pé ṣáárí mi tẹ́ ń wo ni ẹbọ ni, ẹbọ kékeré ni. Eléyìí ni máa ń ba irú àwọn ìjọsìn bẹ́ẹ̀ jẹ́. Idan al-ikhlas al-munafi li shirk. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ìṣàfọ̀mọ́ ìjọsìn fún Ọlọ́run láì lẹ́bọnú bó tilẹ̀ kékeré mọ́. Tó bá wà ní masalasi tó ń jọ tó ń kírun fọ́lọ́run, máa kírun rẹ̀ nítorí Ọlọ́run, má kírun rẹ̀ nítorí ẹnìkan. Ó ń ka Qur'an, máa ka Qur'an yẹn wa anta fil masjid, máa kà á nítorí wọ́n kà á fọ́lọ́run, má kà á nítorí ẹnìkan wípé lágbájá kó ba lè mọ̀ yí pé mò ń ka Qur'an dáadáa, ká lágbájá tàmọ̀dò kó ba lè mọ̀ yí pé mò ń kírun dáadáa. Nítorí bẹ́ẹ̀, ìṣàfọ̀mọ́ ìjọsìn fún Ọlọ́run láì lẹ́bọnú, májẹ̀mú ẹlẹ́kẹta nìyẹn. Wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu ddina hunafa. Ẹ̀rí, nítorí bẹ́ẹ̀ ká ṣọ́ra fún àlẹ́ àwò, ká ṣọ́ra fún kárìmí. Nígbà náà ni agbágbọ́yé gbólóhùn yìí. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin, májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin inú májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta táfi mọ̀ yìí pé ọ̀rọ̀ yìí ó lẹ́gẹ́, ó sì tọrọ kéèyàn ṣe kíni, kéèyàn máa yẹra rẹ̀ wò. Ọgbọ́n tádébì sọ ni Ànábì ní asadu nasi bí shafa'ati, asadu nasi bí shafa'ati, inú àwọn inú ẹni tó jẹ́ ẹni tó ṣoríire jù nínú ọmọnìyàn ní gbangba alkiyama, bí shafa'ati, pẹ̀lú ìṣìpẹ̀ tòun. Ṣẹmọ̀ká níbi ó ṣìpẹ̀ ní gbangba alkiyama fil mahshar, Ànábì ló ní ash-shafa'atul uzma, ìṣìpẹ̀ tó tóbi ní, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lálàyé fún wa. Nítorí pé nígbà tí ọmọ ènìyàn bá dìde kó nínú òkú, tí gbogbo wa pátápátá, min abina Adam alayhi salatu wassalam ila akhir man sayukhlak wa akhir man yamut min bani Adam lálkiyama, bá a ṣe pọ̀ tó ní láti rí baba aláwa níbi Adama títí fi di ẹni tí yóò kú kẹ́yìn inú ẹ̀dá Ọlọ́run tá yóò fi parẹ́, bá a ṣe pọ̀ tó ní nígbà tá a wá dó ní gbangba Ọlọ́run tó wá di lálkiyama, yawma yaqumu nnasu Li rabbil alamin. Ìjọ tó tóbi nì, ìjọ nì, ìjọ tí oòrùn tí ó sọ̀kalẹ̀ láti sánmà tí ó gbé wà lọ́hùn wá sí àtàrí wa, sí àwùjọ, sí àwùjẹ orí wa, tí oòrùn ó sọ̀kalẹ̀ síbẹ̀ tí ó máa gbóná janjanjan. Ìjọ tí òógùn ó máa yóò máa ṣẹ́yọ lábẹ́ ẹlẹ̀, Allahu Akbar, tí ó tún máa ṣẹ́yọ lókè. Ọjọ́ ńlá, ọjọ́ tí a máa bẹ níwájú Ọlọ́run, urat hufatan gurla, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ Ọlọ́run ṣe ṣẹlẹ̀ fún wa, a máa bẹ ní hòhò, ìhòhò ní gbogbo ọmọ níbi Ádámù pátápátá a máa bẹ níwájú Ọlọ́run, kò láìsí bàtà lẹ́sẹ̀, láìsí nǹkan kan níbi Ọlọ́run ọba bí ní ìṣẹ̀dá bá a ṣe wáyé láàmú bẹ níwájú Ọlọ́run. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha ó ń bi òjíṣẹ́ Ọlọ́run gbà tán níbi fún ròyìí wípé à ala yashtagilu kullu wahid bi awratihi ya Rasulallah, ilé òjíṣẹ́ Ọlọ́run a máa bẹ ní òhò kẹ̀, ṣé a máa wá wò kóra wa, ǹjẹ́ kálukú náà onímọ̀ tíjú pé yóò máa fọwọ́ bo òhò ẹ̀ kẹ́nìkan? Àníbi ni n ti ń bẹ níjọ́ ní tayọ kẹ́nìkan máa rántí òhò. Ọlọ́mọdé àrídàmú jama, ọlọ́mọdé bẹ́ẹ̀ ìdààmú bá báyàn, wallahi ò ní rántí pé òhò ló ń wà. Ọlọ́mọdé ìdààmú táyé gan, ọlọ́mọdé àrídàmú, ìdààmú táyé gan, bí kò sírú ìṣe, bí ìdààmú bá dé, kò sírú ìṣesí tó lè wà ń gbà nì tọ́tẹ̀ tó máa rántí, tó máa rántí ara pé mo wà ń hòhò, mo wọ kíní kan, yìí ń wẹ̀wù, yìí ń wọ ṣòkòtò, yìí ń wọ bàtà. Ká tó máa sọ alkiyama yawmun azim, ọjọ́ tó tóbi nì, ọjọ́ tó máa níbi Ádámù máa dààmú, kọ́lọ̀ máa dà wà láàmújọ́ náà. Ànàbí sallallahu alaihi wasallam wọ́n fúrò wípé ọmọ níbi Ádámà Ọlọ́run á máa bẹ ní dúró níjọ́ náà níwájú Ọlọ́run, kó tó di wípé òyíṣẹ́ kó tó pọ́ Ọlọ́run wà jáde wá kí ìdájọ́ tó bẹ̀rẹ̀ fọ́mọ ànábì Ádámà. Àwa ń bẹ́ẹ̀, òòrùn ó máa, òòrùn yóò máa ṣe kíni, yóò wá sí àtàrí wa àti gbogbo àwọn ọ̀wárìrì tí ń bẹ níjọ́ náà. Ọmọ ànábì Ádámà ó wà nínú ìdààmú, a máa wá lọ tìí, a máa lọ, a máa bọ̀. Nígbà tí kò bá ṣeé ṣe, a máa wá lọ bá àwọn ànábì Ọlọ́run ipe kí wọ́n gbà wá káàtì ẹ̀ sì kò ní dúró tá a wà yìí. La ilaha illallah. Káàtì ẹ̀ sì kò ní orí ìdúró tá a wà yìí. A lọ bá baba ńlá wa ànábì Ádámà, baba ìrẹ́ baba ńlá wa, ṣe bí rẹ ni baba, ìyẹn ni baba ńlá wa, ìrẹ́ ló ṣẹ̀ wá sílẹ̀. Ìṣìpẹ̀ rẹ ó yẹ kó wúlò fún wa lónìí, báwa ṣìpẹ̀ níwájú Ọlọ́run kátẹ̀ kó lórí ìdúró tá a wà yìí. Baba ńlá wa ànábì Ádámù máa sọ fún wa yìí pé à nafsi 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 nafsi, tèmi náà tó mi lẹ́rù, tèmi náà tó mi lẹ́rù lónìí, èmi náà ṣe Ọlọ́run, Ọlọ́run lóhun ti foríjì mi lóòótọ́, àmọ́ ǹjẹ́ ṣàforíjì nì, ǹjẹ́ Ọlọ́run ti ṣe lóòótọ́, Ọlọ́run ti foríjì mi lóòótọ́, àbọ̀ Ọlọ́run ti foríjì mi, èmi náà ò mọ̀nú èyí tí mo wà, àti wípé intẹ́ ń tọ́ lọ́dọ̀ mi nì, mi ò ní kápá rẹ̀. A wà dà kó ń bẹ́ẹ̀, a lọ bàbá ńlá wa Anabi Ibrahim aleyhi salatu wa salam. Ìrẹ́ bàbá ńlá wa Anabi Ibrahim, ṣé bí rẹ ni ọ̀nbẹ ọjọ́ kan lára àwọn anabi àgbà, ó sì jẹ́ anabi tá a kọ́ṣe tó pọ̀ lára rẹ̀, gbà wá lónìí. Anabi Ibrahim náà wọ́n sọ fún wa pé nafsi nafsi, tèmi náà tó mi lẹ́rù lónìí, èmi náà ò tí mọ̀nú èyí tí mo wà. Ẹ máa lọ sọ́dọ̀ ẹlòmíì. A lọ́dọ̀ anabi Nuhu alayhi salam, a lọ́dọ̀ bákan náà, a lọ́dọ̀ anabi Musa. Kálukú náà yóò máa sọ àwọn ẹ̀ṣẹ̀ tóun náà ti ṣẹ̀ tí Ọlọ́run ti ṣàdéhùn, torí pé kò sí ànábì kan tó kó sínú ẹ̀ṣẹ̀ àbí tó kó sínú àṣìṣe àfi kọ́lọ́run ṣàdéhùn fún pé mo ti foríjì ẹ̀. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà, àwọn ànábì Ọlọ́run ò gbójúlé a ti foríjì ẹ̀ tọ́lọ́run sọ fún wọn nínú ayé. La ilaha illallah. Wọ́n tún máa darí wa, ànábì kọ̀ọ̀kan máa darí wa, Ànábì Ibrahim ó darí wa, ànábì Nuhu ó darí wa wípé òun ò lè ṣe, ànábì Musa náà ó darí wa lọ́sọ́dọ̀ Ànábì Isa alayhi salatu wassalam. Ànábì Isa náà wá sọ fún wa wípé ẹ Èmi náà mo ń bẹ nínú àdánwò lónìí torí wípé Ọlọ́run ni wọ́n ń pè mí, àwọn èèyàn ṣe wàhálà nítorí mi, àwọn èèyàn wọ́n sọnù nítorí mi láyé, wọ́n mú mi lọ́lọ́run. Ittukhistu ana wa ummiya ilahayni min dunillah. Àwọn ọmọ ànábì Ádámù mú èmi àti ìyá mi, wọ́n mú mi, wọ́n lọ́lọ́run lèmi, wọ́n ní kìtì ẹ̀ ní Jésù Kristi náà lọ́lọ́run, òun náà ló lè gbà sínú ayé ẹsẹ̀ láyé ó fi lójútùú. Wọ́n pariwo mi láyé, àwọn ọmọ ènìyàn, the milliers ọmọ ànábì Ádámà ni wọ́n ṣe kíni, ni wọ́n sọnù látara mi, ni wọ́n ń pè mí lọ́lọ́run, wọ́n pè yá mi níyà Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tẹ́ ń tọrọ yìí, ẹ̀yin ọmọ ànábì Ádámà, ẹ̀yin ọ̀dá Ọlọ́run, mi ò lágbára rẹ̀, àmọ́ ọkùnrin tó wà ń dúró Ọlọ́run ni alladhi qad taqaddama, alladhi qad ghufira lahu ma taqaddama min dhanbihi wa ma ta'akhkhar. Ọkùnrin tí ń bẹ́ ń dúró Ọlọ́run ni anabi Muhammad ibn Abdullah, anabi tí ó ń bẹ́ ń dúró Ọlọ́run ni anabi tí Ọlọ́run gbé dìde lẹ́yìn tèmi, òun náà ni òjíṣẹ́ Ọlọ́run eléyìí tí Ọlọ́run ti ṣàforíjì ẹ̀ṣẹ̀ àtèyí tó ṣíwájú àtèyí tó kẹ́yìn, Ọlọ́run ti ṣàforíjì rẹ̀ fún, òun ni kẹ́ ẹ lọ bá. Anabi láwa lọ bá níbo anabi Adamu, gbọ́ ọmọ anabi Adamu wa lọ bá ní pé ya Rasulullah, ó sì gbà wá, ó sì ṣẹ̀pẹ́ wá níwájú Ọlọ́run lónìí. Anabi wọn máa sọ fún wa yìí pé ana laha, ana laha, èmi náà ni, èmi náà ni mo ní. Òun náà ni wọ́n ń pè ní ash-shafa'atul uzma, ìṣìpẹ̀ tó tóbi jù tánàbì kan ò nírú rẹ̀ àyàfi anabi Muhammad sallallahu alaihi wa sallam, ẹni Ọlọ́run fi fún. Ọlọ́run wọn á sọ fún anabi Adamu, anabi wọn wà lọ wájú àlàáràṣẹ Ọlọ́run, ẹ yóò wá lọ forí kanlẹ̀, anabi wa ṣe sujud síwájú àlàáràṣẹ Ọlọ́run, síwájú àlàáràṣẹ Ọlọ́run. Ọlọ́run wọn á sọ fún anabi pé dìde, sẹ́l, béèrè ohun tó ń fẹ́ lónìí tó tọ̀ ká sì máa ṣe fún ẹ. Ishfa, ṣìpẹ̀ àwọn ọmọ anabi Adama, tùṣàfà, á sì gbàpẹ̀ rẹ lórí wọn. Oṣù Ọlọ́run nìkan ni Ọlọ́run gbàpẹ̀ rẹ lórí wa láàfi kó ní orí ìdúró tá a wà ní alhashir, láàfi kó mbẹ kó tó di pé ìdájọ́ wa dé, kó tó di pé ìdájọ́ wa dé. Ànábì yìí òun ló tún sọ ládàáyanrí fún àwa mùmìnì tí a ṣe tiẹ̀ wípé asadu nasibi shafaati, inú àwọn tí wọ́n tún jèrè inú àwọn olóríire jọ́ni pẹ̀lú ìṣìpẹ̀mí, òun náà ní man qala la ilaha illallah khalisan min qalbihi, khalisan min qibali nafsi. Òun náà ni ẹni tó jẹ́ sí pé ó sọ gbólóhùn la ilaha illallah pẹ̀lú ahọ́n rẹ̀, ó sì ṣe kíni, ó sì fi rinlẹ̀ nínú gbáyà rẹ̀, a sì rí nínú iṣẹ́ rẹ̀, a sì ṣe kíni, a rí nínú iṣẹ́ rẹ̀. Eléyìí yóò máa jẹ́ sábàbí tí ó fẹ́ ń tọ́ wọn fi rí ìṣìpẹ̀ tòun tó bá di gbangba alkiyama. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni asidiku almunafi lilkadhib. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni gbólóhùn tá à ń wí jáde yìí, kéèyàn ní sídìkù rẹ̀, kó mọ̀ yìí pé òun náà lòdodo, kó mọ̀ yìí pé gbólóhùn ní gangan òun lòdodo, tí gbólóhùn mi ò tún jòdodo lẹ́yìn tiẹ̀. Almunafi lilkadhib, kó má gba nǹkan mi gbọ́ lẹ́yìn gbólóhùn yìí, lẹ́yìn gbólóhùn la ilaha illallah. Kẹ́ńtọ̀ ń mọ̀ yìí pé ẹni tó jẹ́ ẹni tó wá sí ẹni tó ráyé wá lódodo haqqan, òun náà ni sahibu la ilaha illallah, man talaffadha bi hadhihi al-kalima, ẹni tó ń sọ gbólóhùn yìí gẹ́gẹ́ bí mùsùlùmí tí kò ṣe iyèméjì sí, tó gbà á gbọ́ lódodo, tí kò sì ṣe kíni, kò máa wí jáde lẹ́nu kí nǹkan míì tún ṣẹ́kù nínú igbáya rẹ̀, gẹ́gẹ́ bí a ṣe rí, gẹ́gẹ́ bí a ṣe máa ń rí lọ́dọ̀ àwọn mùnáfìkì, yóò máa sọ gbólóhùn la ilaha illallah, pẹ̀lú bẹ́ẹ̀ náà ó ń bẹ pẹ̀lú àwọn kèfèrí. Ẹ̀rí. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn gba gbólóhùn yìí gbọ́ lódodo wípé òun náà ni gbólóhùn yìí náà, òun náà ni ó lè gbà òun kalẹ̀ inú gbogbo ìṣòro ilé ayé, kọ́mọ̀ ní iyèméjì pẹ̀lú ẹ̀. Tádà nígbà tí bá ń bẹ nínú ìdẹ̀ra, kọ́mọ̀ yìí pé la ilaha illallah yìí náà ni. Nígbà tí àdánwò bá dé, kọ́mọ̀ yìí pé kò sẹ́ni tí ó lè gbà wọn kalẹ̀ kóònù àdánwò tó ju gbólóhùn la ilaha illallah lọ, kó ju wípé tó ju gbólóhùn yìí tóun ti fẹ́rin lẹ̀ lọ wípé àní gbogbo nǹkan tọ́lọ́hun ni. Al-Qur'ani sọ fún wa yìí pé ahasiba nasu an yutraku, Ọlọ́run ní ànífà àwọn èèyàn sílẹ̀ lásán ká mọ̀ máa dán wọn wò. Ahasiba nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun, wa hum la yuftanun. Ọlọ́run ní kò lè rọrùn, kò rọrùn fún wa o láti fa àwọn èèyàn ilẹ̀ lásán láì máa dán wa wò. Á máa dán wa wò náà, a lè fi wọ́n sílẹ̀ lásán ká máa wí gbólóhùn wípé olùgbàgbọ́ òdodo làwa, mùsùlùmí ni wá, onígbàgbọ́ àwa, anímánì, àṣegbá àṣàwò. Ọlọ́run ní láì má máa dán wa wò rárá, á máa dán wa wò. Walaqad fatanna alladhina min qablihim, nítorí pé àwọn tí wọ́n ti ṣáájú adán wọn wò, á dán àwọn náà wò, àwọn náà títún bọ̀ lẹ́yìn wọn, á dán àwọn náà pàápàá wò. Ẹ̀rí fala ya'lamanna Allahu alladhina sadaqu wa la ya'lamanna al-kadhibin. Àdánwò yìí, àdánwò tá a máa dánwò wò yìí, òun náà láfi ṣe òpinya láàrin olódodo àtẹni ń purọ́. Nítorí ọ̀gọ̀rọ̀ náà ni ìmọ̀ sọ pé la ilaha illallah, ọ̀gọ̀rọ̀ náà ní pé rẹ̀ ní mùsùlùmí, ní pé rẹ̀ lólùgbàgbọ́ òdodo, àmọ́ ńgbà tí ìdẹ̀kùn bá ń bẹ fún ni o, nígbà tí ó bá rí nira, nígbà tó bá wà nínú nira, àbí ó wà nínú òfin pínpín, àbí ó wà nínú àdánwò kan, la ilaha illallah ó sọnù, Ìsìláàmù ó sọnù. Ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀ nísìn ní ẹ̀sì tí máa wò ó ló sì ti máa sáré káàkiri. Tẹ́ bá wá ń ba wípé wọ́n wà àbí ìtúnṣe wọn ní ara ọ̀rọ̀ Al-Qur'ani kọ́ lọ́wọ́ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ Islam kọ́ lọ́wọ́ tó wà lẹ́yìn, bí a bá gbádùn a máa ṣe Islam, ẹ̀ bá bá débi tá à ń lọ, àìmáyé àdánwò tó ti dé tá a ti bá ọmọ ènìyàn níbi tí kò yẹ tí ká ti bá, tí ó bẹ̀ sọ kàtàkàtà lẹ́nu nísìn nítorí àdánwò. Anabi sallallahu alaihi wasallam, anabi ni ma min ahadin yashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah sidqan min qalbi illa haramahu Allahu ala an-nar. Ọlọ́run ní anabi sallallahu alaihi wasallam sọ fún wa wípé kò sẹ́nìkan tó sọ gbólóhùn tí ó sọ wípé kò sọ́ba kan tíjọ́ sì tọ́ sí àyàfi Ọlọ́run ọba Allah, ìyẹn ni pé tó fi gbólóhùn la ilaha illallah fi rẹ̀ nínú ìgbésí ayé ẹ̀, tí kò ṣe tí nínú lódodo inú gbáyà rẹ̀, nígbà tí ń bẹ nínú àdéhùn, nígbà tí ń bẹ nínú ìdẹ̀kùn, àtìgbà tí ń bẹ nínú ìnira, àtìgbà tí ń bẹ nínú dáadáa, inú ìrọ̀rùn, inú àdánwò, inú ìnira, àbá pẹ̀lú gbólóhùn la ilaha illallah. Ànábì náà nìkan ò ní í ṣe bẹ́ẹ̀ àyàfi tó bá ti gbangba kìámà kọ́lọ́hún ṣe iná lè wọ̀ fẹ́ntọ̀hún. Májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn-ún, almahabbatu almunafiyatu lilbugd. Kéèyàn máa sọ gbólóhùn la ilaha illallah, kéèyàn máa jẹ́ mùsùlùmí kó sì nífẹ̀ẹ́ Ọlọ́run ọba Allah. Kì í ṣe gbogbo mùsùlùmí, ẹni tó jẹ́ mùsùlùmí náà ló ṣe kíni, ló nífẹ̀ẹ́ Ọlọ́run. Nítorí ẹni tí wọ́n ti ń pe nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run, ẹni tí bá ti ń kírun tí tún ṣe nǹkan míì, tó lọ hajj tó tún ṣe nǹkan míì, tó tún ṣẹbọ, ẹni tọ̀hún kò sí mahabba ń bẹ̀ nìyẹn. Ó tún dọ́gbọ́n bínú sọ́lọ́run, ó tún dọ́gbọ́n bínú sọ́lọ́run nìyẹn. Nígbà wọn lẹ́ẹ̀ máa gbọ́ àyàn àfẹ́ ìjẹ̀fà gbọ́ràn kí ni ìta Ìsìlámù ní ká má ṣe ń tá a bá láyé, ọ̀n tán ara rẹ ni o. Nítorí bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́. Gbọ́lọ́wọ́n májẹ̀mú ẹlẹ́kẹfà, òun náà ni al-inqiyadu liman dallat alayhi al-munafi litark. Òun náà ni èèyàn gbọ́dọ̀ juwọ́jú sẹ́lẹ̀ fún kíni, fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala nígbà tí a bá pè rẹ̀ ní mùsùlùmí òdodo. Májẹ̀mú ẹlẹ́keje, òun náà ni alqabul almunafi lirad. Òun náà ni gbólóhùn kéèyàn jẹ́ mùsùlùmí, ó láti jẹ́ gbólóhùn la ilaha illallah, ó láti gbà á gbọ́, kó juwọ́jú sẹ́lẹ̀ fọlọ́hun. Kí ṣe pé bóyá a jẹ́ mùsùlùmí lónìí, a jẹ́ mùsùlùmí lọ́sàn-án, lọ́dọ̀ọ̀rù nǹkan míì tún ni, àbí ńgbà tí owó bá wà a jẹ́ mùsùlùmí, ńgbà tí Ọlọ́run bá má dánwò wá tí azikí lọlẹ̀ díẹ̀, nígbà wọn láti máa ṣe nǹkan míì. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹjọ tá a sọ yìí, òun náà ni al-kufru bima yu'badu min dunillahi bima min at-tawagit. Òun náà ni ńgbà tí yẹn bá ti jẹ́ mùsùlùmí, ó ti di ẹ̀tọ́, ó dọ̀rọ̀ yẹn wípé kó ṣe kèfèrí sí gbogbo nǹkan míì tó tún yàtọ̀ sọ́lọ́hun nìyẹn, kó má jọ́sìn fún nǹkan míì mọ́. Ẹ̀rí wa man yakfur bit-taghuti wa yu'min billahi faqad istamsaka bil urwatil wuthqa. Ọlọ́run ní Faman yakfur bit-taghut, ẹni tó bá ṣe kèfèrí, tó lòdì sí gbogbo nǹkan míì tá à ń jọ́sìn fún tó yàtọ̀ sí Ọlọ́run, ó bínú sọ́sẹ́ bọ, ó bínú sí gbogbo nǹkan ẹ̀rí. Wa yu'min billah, Ọlọ́run nìkan lòun sìn, ẹ̀ńtọ̀ òun ni ẹ̀ńtọ̀ eléyẹn ló ń sọ gbólóhùn la ilaha illallah lótìtọ́. Ẹ̀ńtọ̀ òun ló gbá okùn tàwhídì mú, ló gbá okùn la ilaha illallah mú ni kò fi sílẹ̀. Ọlọ́run kó kàwá kún irú èèyàn bẹ́ẹ̀. Abẹ́lọ́hún kọ́lọ́hún kí ó gbàdúrà wa. Inú ọlá ń bẹ fún gbogbo ẹni tó bá ṣe, tó bá tí àwọn ọlá ń bẹ lóríṣiríṣi gbogbo ẹni tó bá yẹ sí pé ó bá jẹ́ mùsùlùmí tí Ìsìlámù rẹ̀ tó yanrantí, tó tí ó fi la ilaha illallah yìí fi ṣiṣẹ́ sínú ayé ẹ̀, tí kò ṣe nǹkan mìíràn tó yàtọ̀ sí Ọlọ́run. Inú ọlá tí ń bẹ fẹ́ ń tọ̀hún, òun náà ni wípé ẹni tọ̀hún ọ̀la tó bá di gbangba kìyàmà kò ní wọná. Inú ọlá tí ń bẹ fẹ́ tọ̀hún láyé ń bí, òun náà ní pé ẹni tọ̀hún mọ èèyàn mọ lògbèsè ayé ìfọ̀kànbalẹ̀. Wàláhì, èèyàn oníṣe tàkíkù tawhid inú ayé ẹ̀ kó mọ̀ ní ìfọ̀kànbalẹ̀, ìfòyà kan ò sí, kò sí nǹkan kan tó lẹ́ tó mọ̀ lẹ́ńtọ̀ káàkiri nígbà tó gba nǹkan gbọ́ dépò kó mọ̀ sọ pé nǹkan lé ẹ bí àdánwò bá ti dé ọ̀ntọ̀ ẹ̀yàn mùmíní máa ń rẹ́rìn ni, mùmíní máa ń rẹ́rìn ni pé Alhamdulillah, ọba tó mọ̀ dánwò wá iná ló mú dẹ̀kun wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn dáadáa tí ń bẹ fún kéèyàn jẹ́ mùsùlùmí kó sì mọ́ ṣe nǹkan míì, kó mọ́ ṣe Ìsìlámù ẹ̀sán. Ọlọ́run kó kàwá kún wọn o, Ọlọ́run mọ́ ṣe wá lẹ́lẹ́bọ o, mọ́ ṣe wá lẹ́lẹ́bọ nínú ayé o, ṣe wá ní mùmíní òdodo o, mọ́ gba ayé mọ́ni lọ́dọ̀ wa o. La ilaha illallah. Àṣetán mọ́jọ lágbára lórí wa, mọ́jọ lágbára lórí nínú ìgbésí ayé wa, mọ́jọ lágbára lórí àwọn ọmọ wa, mọ́jọ lágbára lórí àwọn ìyàwó wa, mọ́jọ lágbára lórí dúkìá wa. La ilaha illallah. La ilaha illallah yìí òun náà ní káwí káfí wá báyìí Ọlọ́run ọba, káwá jèrè ẹ̀ nínú sàárè, ká jèrè ẹ̀ ní gbangba rẹ̀, kó fi wá sínú àlùjánnà pẹ̀lú àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa o. Àkí gbogbo àwọn èèyàn wa tí wọ́n náwó ètò yìí, Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n bá wa gbé sáfẹ́fẹ́, tẹ́fí ń rí wa wò, tẹ́fí ń rí wa gbọ́, Ọlọ́run kó bá wa ṣàánú wọn o. Iṣẹ́ Ọlọ́run ńlá ni wọ́n ń ṣe. Kọ́lọ́run jẹ́ Ọlọ́run ẹni tọ́lọ́ bá sì nífẹ̀ẹ́ ní máa ń há nínú iṣẹ́ rẹ̀. Ọlọ́run ọba Allah kó bá wa sẹ́yìn lẹ́sàn táyítà kìyàmà. Àwọn àfa wa tí wọ́n ń darí wa, Ọlọ́run kó wà pẹ̀lú wọn, kó bá wa dó tì wọn, kó bá wa pẹ̀lú wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati.
أكبر.